الله ربنا هو الإله، له من الأسماء ما اصطفاه، الواحد الحي كذا المليك، والملك المالك لا شريك. الله ربنا هو الإله، له من الأسماء ما اصطفاه، الواحد الحي كذا المليك، والملك.
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونستهديه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فهو المهتدي، ومن يضلل فلن تجد له وليا مرشدا. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا وحبيبنا وقدوتنا محمدا عبد الله ورسوله، صلى الله عليه وعلى آله وصحابته ومن اهتدى بهديه إلى يوم الدين. أما بعد، مشاهدي الكرام في كل مكان، أحييكم بتحية الإسلام الخالدة، السلام عليكم ورحمة الله وبركاته. Akíyín ní okú tọ́lá, okú ti Islam, okú tá a máa fi kíra wa nínú ọgbà àlìjánà, tí gbogbo wa máa jọ sọ pé salamun qawlan min rabbir rahim. Assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh. Ìkẹ́ Ọlọ́run, oore Ọlọ́run, àjẹ́ ìjẹtán oore Ọlọ́run kó máa bá gbogbo wa láyè kàyè bí tí a ti ń bẹ. Ètò wa, ètò yín, ètò tafsiri Al-Qur'an tí a máa ń mú wá fún yín ní Sunna TV, òun náà ni a tún mú wá lónìí. Súrà tí a sì ń bá lọ lẹ́sẹẹsẹ lẹ́sẹẹsẹ, òun náà kan náà la máa tẹ̀síwájú nínú rẹ̀. Èyí náà ni Suratul Baqara. Àyà tí a sì ti dúró nípàdé wa tó wá lọ náà ní 223. Ìyẹn ń jẹ́ sí wípé ìdìde wa lónìí àti ìpàdé wa ní àyájọ́ tòní, a máa dìde lérí sóra 224. Léyìí tí Ọlọ́run sọ báyìí fún wa nínú Al-Qur'ani pé: A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir Rahmanir rahim. Wala taj'alu Allaha 'urdatan li aymanikum an tabarru wa tattaqu wa tuslihu bayna an-nas. Wallahu sami'un alim. Lẹ́yìn tí a sáde Ọlọ́run látara ṣẹ́ítánì, ẹni ẹ̀kọ́, ẹni ègbé, ẹni tí Ọlọ́run ọba ti lé jìnnà sí ìkẹ́ rẹ̀ tí ò ní padà débẹ̀ láyéláyé mọ́. Àwa bẹ̀rẹ̀ pẹ̀lú orúkọ Ọlọ́run, ọba àgbà, ọba àkọ́kọ́, ọba tó láyé tó lọ́run, ọba tí ó jọ ń kẹ́ gbogbo wa láyé ní. Mùsùlùmí yóò rí kẹ́ Ọlọ́run, kèfèrí yóò rí kẹ́ Ọlọ́run. Ar-Rahman tí ń jẹ́ orúkọ kan ní àwọn orúkọ Ọlọ́run, ud'u Allaha aw ud'u Ar-Rahmana ayyamma tad'u falahul asma'ul husna.
Ògidì ó kọ́ ni ala wazni fa'alan tó ń jẹ́ sigatul mubalaga. Mubalaga ò sì sí nínú ọ̀rọ̀ Ọlọ́run. Àṣekúnlẹ̀, àṣetólẹ̀ àti ṣoore fún gbogbo anybody. Lọ́lá wípé Ọlọ́run ọba ló rán wá sí ilẹ̀. Nínú déédéé Ọlọ́run ọba ni wípé kórè Ọlọ́run ọba kó sì dọ́dọ̀ ẹnì kọ̀ọ̀kan ní èyí tó ṣe déédéé mọ́ ẹ̀dá rẹ̀ tí Ọlọ́run ọba dá, léyìí tó bá bó ti ṣe wà lẹ́dàá mu nínú rírí Ọlọ́run, nínú mímọ̀ Ọlọ́run. Ǹjẹ́ ọba yìí òun náà la wá látìlẹ́yìn, òun náà láti fókọ rẹ̀ fi bẹ̀rẹ̀ tẹ̀fsíìrì wa lónìí. À ń tọrọ lọ́dọ̀ rẹ̀, ọba tí ó jọ kẹwàá láyé ní, tí ó sì wá ṣẹ̀ṣà àwọn ẹni tiẹ̀ tí wọ́n tẹ̀lé ìlànà rẹ̀, tí wọ́n tẹ̀lé ẹ̀sìn rẹ̀, tí wọ́n wá lo sunan nabi wa Muhammad sallallahu alayhi wa sallam bó ṣe gbé kalẹ̀ fún wa. Àwọn wọn ní náà ni wọ́n rí kí ọlọ́wọ́n ọba lálẹ́kìyàmà nínú ọgbà àlìjánà, láwọn tí ọlọ́wọ́n ọba ń ròyìn wípé wujuhun yawma idhin nadira ila rabbiha nadira. Àwọn tójú wọn tí ó ṣe é wò, tí ó kún fún ìmọ́lẹ̀, tá rẹ̀ wà ń bẹ̀, tá sì rọ́lá ń bẹ̀, tá sì rí iyì ń bẹ̀, tá rí ìkẹ́ ọlọ́wọ́n ọba nínú rẹ̀ lọ́jọ́ àlìkìyàmà. Láwọn ojú tó já sí wípé ila rabbiha nadhira, tí wọ́n máa wá wo ọlọ́wọ́n ọba wọn lọ́jọ́ ní, tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam fi ń yé wa wípé innakum latarawna rabbakum kalqamari yawmal badri la tudamuna fi ru'yatihi. Gbogbo ẹ̀yin tí ẹ gbà fọ́lọ́hun, gbogbo ẹ̀yin tí ẹ sin lọ́wọ́n ọba bó ti yẹ, gbogbo ẹ̀yin lẹ́rìí ọlọ́wọ́n ọba lọ́jọ́ àjínde, tí ẹ rí ọlọ́wọ́n ọba gẹ́gẹ́ bí òṣùpá ọjọ́ kẹrìnlá. Kò sì sí à ń tira ní gbùdùgbùdùgbùdù tó gba afẹ́rẹ́ Ọlọ́run. Ibi tí kú bá ń bẹ ni ó ti máa rí nírọ̀rùn. Ọlọ́run kó jèmi àti rẹ̀, Ọlọ́run kó kẹ́ wa pẹ̀lú èyí ń kó fi èyí ń fi ṣe oríire ńláńlá fún wa lálẹ́ kìyàmà. Ọba tí ó ṣe yìí fáwọn tiẹ̀ lálẹ́ kìyàmà, ọba náà la fi bẹ̀rẹ̀ tẹ̀fùsírì wa tòní. Àyà wa àkọ́kọ́, àyà wa sí ni, àyà ìkìlọ̀ sí ni, àyà ìpè wa ni wá sí tòsí, ìmúni wá ṣẹ̀mí nínú Alukur'ani. Kò síbi tẹ́ ẹ ti lè ṣẹ̀mí láyé tọ́kàn yín ó ti balẹ̀, tẹ́ ẹ ti rí rọrùn tó tó Alukur'ani. Ala bi dhikrillahi tatma'innul qulub. Tó bá le fún ọ, tó bá dàrú sí ọ, tí ò bá rọ́nà gbà mọ́, tó bá mọ tó kàn tó fẹ́ ṣe, tí gbogbo ẹ̀ fún mọ́ ọ, lọ gbé Alukur'ani máa ké. Tó bá ti ń ké bi dhikrillahi tatma'innul qulub, wà ní yóò wọ̀ ọ́ lára, yóò rò papọ̀ mẹ́mí rẹ, yóò kó papọ̀ mẹ́jẹ̀ rẹ, gbogbo tí sì ń ṣe ọ́ láti wálẹ̀ bó tilẹ̀ wó rí. Ǹjẹ́ ọ̀rọ̀ Ọlọ́wọ́n ọba náà, òun náà la fẹ́ jọ gbéyẹ̀wò lónìí lérí bí Ọlọ́wọ́n ọba ti ṣe bá wa sọ̀rọ̀ nínú tírà rẹ̀ lérí kan nínú àwọn ìṣe wa nílé ayé. Ọlọ́wọ́n ọba ó fẹ́ ṣèdánilẹ́kọ̀ọ́ pàtàkì fún wa lónìí. Ọlọ́wọ́n ọba wa ń sọ wípé wala taj'alullaha urdatan li aymanikum an tabarru wa tattaqu wa tuslihu bayna nnasi. Ọlọ́wọ́n ọba ní àwa náà la ṣòfin fún yín, àwa náà la fi sínú ètò nínú Islam.
Ti ń bẹ kí Ìsìlámù tó dé, àmọ́ gba Ìsìlámù wá dé, a tún wá gbé e lárugẹ, a wá fètò sí i. Kí ni ọ̀rọ̀ yìí náà ní ìbúra. Kí Ìsìlámù tó dé, àwọn Lárúbáwá ń tiwọn, wọ́n náwọn tán fi ń ṣèbúra wọn léyìí tó gbajúmọ̀. Wọ́n á fọjọ́ ìrí, wọ́n á fi búra làmúrúkà, wọ́n á fi àwọn òbí wọn fi búra, wọ́n á fi Ọlọ́wọ́n ọba náà fúnra ara rẹ̀ bó ti ṣe tó, wọ́n á fi búra. Kò pọ̀ nínú èdè Lárúbáwá wípé ká fà àwọn òòṣà wọn fi búra, wọ́n ń ṣe, àmọ́ kì í ṣe tó gbalẹ̀ nínú èdè wọn léyìí tó pọ̀. Àsábà rẹ̀ ká máa rí nínú àkọọ́lẹ̀ wọn, ó jó orin ni, ó jẹ́ kínní ni, ká máa wá sọ wípé wàláta wàlẹ̀ Uzza, kò pọ̀ ń bẹ, àmọ́ kò gbalẹ̀ bí àwọn yòókù. Wọ́n á máa fi àwọn bàbá wọn fi ṣe fáàrí, wọ́n á máa fi wọ́n fi búra. Ìtumọ̀ rẹ̀ ni wípé n tó bá ṣe pàtàkì, n tó bá lọ́lá, tó bá níyì lọ́dọ̀ wọn, tí wọ́n ti ń bẹ lẹ́mìí wọn, tó ní kàkà lẹ́mìí wọn, òun ni wọ́n máa gbé síwájú wípé bí nǹkan báyìí ṣe tó ni mò ń wò lérí, bí nǹkan báyìí ṣe tó mi ò sì ní ṣe nǹkan báyìí fún ọ. Ìgbà tí Ìsìlámù dé, Ìsìlámù wá fètò sí, Ìsìlámù wá kọ́ wa láwọn ẹ̀kọ́ púpọ̀ nípa kábúra. Kò sí nǹkan kan tó ju Ọlọ́run ọba lọ lérílẹ̀. Nípa báyìí, àyè fi nǹkan kan fi búra àfọlọ́hun. Tá a bá wá lo nǹkan míì, á fi tì í sára Ọlọ́run ọba ni. Nínú èdè Lárúbáwá, wọ́n á lo wáwò wàlọ́hì, àbí bá bíláhì, àbí tá tàlọ́hì, wàlọ́hì, bíláhì, tàlọ́hì, mẹ́tẹ̀ẹ̀ta náà nù. Àbí ká wá lo fi ìlí tá a fi ń bora, hàláfùtù, àkànsámùtù, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni wọ́n máa ń lò. Àmọ́ gbogbo ẹ̀, Ọlọ́run ọba nìkan la ń láti lò tá a fi bora, torí pé òun ló tóbi jù, òun ló ju gbogbo nǹkan lọ pátápátá, òun náà la sì ń ṣe jọ́sìn fún. Òun ni wattaqullaha alladhi tasaaluna bihi, òun náà la gbé síwájú, la fi ń gba nǹkan lọ́dọ̀ wa, lọ́dọ̀ ara wa, lọ́lá bó ti ṣe tó, lọ́lá àpò rẹ̀, lọ́lá ààyè rẹ̀ lẹ́mìí ẹnì kọ̀ọ̀kan wa. Ìsìlámù fi gbé tó ní kalẹ̀ fún wa. Tó o bá fẹ́ wá lò fún nǹkan ẹlẹ́dàá, wàá wá sọ wípé nǹkan tó ṣe pé ẹ̀dá Ọlọ́wọ̀n ọba ni, ó wà ní wa Rabbul Kàbátì, ọba tó ní Kàábà, wa Rabbul Kùránì, ọba tó la Kùránì. Àyè wá gbé Kùránì káfí wá ní wàhálà Kùránì, èyí ti rí bolo ti gbé yìí ń kó. Bó fẹ́ bí pé Kùránì yìí ṣẹ̀dá, àmọ́ kìí ṣọlọ́hun, kò sínú tá a fi ń búra. Ọba tó ní Alukurani là á fi ń búra. Lérí gbogbo ohun tó á jẹ mọ́ búra, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tí ó bá walladhi nafsu Muhammadin biyadihi, àmúfi ọlọ́wọ́n ọba tó yẹ sí pé ẹ̀mí ànábì ń bẹ lọ́wọ́ rẹ̀, jásí gbogbo ohun tó wà ní jẹ́ búra, àwọn ọlọ́wọ́n ọba ni a fi ń tì sí, ọlọ́wọ́n ọba la fi ń búra. Gbogbo búra tó o bá ti wá ṣe léwkọ Ọlọ́hun, kò wúlò nínú Islam. Sitin Alukurani kò ní mí ní, kò ní túmọ̀ owó búra kankan. Kọ́dà ẹ̀ṣẹ̀ la kà á sí fún ọ, nítorí wípé òun fi tí ò yẹ òfin búra, òfin múra nínú ẹ̀ṣẹ̀ ni wà. Nípa báyìí, Ọlọ́run ọba ó fi ń yé wa nú àyà yìí wípé ìbúra àgbáwọlé, àfọwọ́sí mùsùlùmí, ẹ máa búra, ẹ máa fọlọ́wọ́n ọba fi búra. Àmọ́ ẹ wá gbàlàyé Àwọn ṣe kan bẹ lọ́dọ̀ àwọn Lárúbáwá kí Ìsìlámù tó dé, ìfẹ́kẹ̀yìn náà kó sí ìfẹ́kẹ̀yìn mùsùlùmí bí mo ṣe nífẹ̀ẹ́ sí tó ìfẹ́ kan ṣe tọ́ kí á ní nǹkan tí ń bẹ lọ́dọ̀ wọn ni wípé wọ́n sọ Ọlọ́wọ́n ọba di gàgá tí wọ́n fi ń kọ́ di àti ṣe rere fáwọn èèyàn. Yóò wá dé, yóò ní wàláhì mi ò ní fún kọ́bọ̀ mọ́ láyé mi. Yóò wà ní nígbà nìkan bá ó ní yóò ní mo ti ṣe wàláhì pé mi ò ní ṣe bẹ́ẹ̀, mi ò ní fún mọ́. Ǹjẹ́ mo ti búra sérí ẹ̀ bẹ́ẹ̀, mi ò sì ní ṣe mọ́nù. Kí Ìsìlámù tó dé, àwọn kèfèrí wọ́n máa wá búra, á àyà mi ò ní súnmọ́ mọ́, wàláhì mo ti ṣe wàláhì, ó sì bù ṣe, mi ò sì, kí ni mo fẹ́ fi tẹ́ràn wàláhì kò sí, ó bù ṣe nu. Àbúrò mi ò ní délé rẹ̀ mọ́, wàláhì mi ò ní, mo ti ṣe wàláhì, mo ti búra sílẹ̀, mi ò sì délé rẹ̀ mọ́ nu. Ọlọ́run wa ní tá àrọ́dílẹ̀ báyìí, ẹ má fi mí fi ṣe gàgá tí ẹ fi ní ṣe eré mọ́. Yóò wá dibi wípé mo ti gbọ́ Ọlọ́run ọba síwájú, kò sì sí nǹkan tó ju Ọlọ́run ọba lọ. Ṣé ní tí mo fẹ́ ṣe fún ọ ló tọ́ Ọlọ́run ọba ni? Ó wá ń fẹ́ kí n tara kí n wá kémi wá ṣe Ọlọ́run ọba tó ń gbé mo fẹ́ ṣoore fún ọ. Ọlọ́run ọba ní wàhálà mọ̀dé, ẹ fẹ́ wá mú mi, ẹ máa fẹ́ torí tèmi nísìnyí lẹ́wàá sọ pé Ọlọ́run ọba náà lọ ní káfíń ká bá ti búra sí nǹkan sì gbọ́dọ̀ dúró lérí ẹ̀. Tó èmi ti fọ Ọlọ́run ọba fi búra, mo sì dúró lérí rẹ̀ ní o, mi ò tún mi bọ́ mo fẹ́ ṣe gbà, mi ò lọ́gbọ́n, mi ò rọ́gbọ́n tí mo lè dá sí i. Ọlọ́run ọba wa ní wàlá taj'alullaha urdatan li aymanikum. Ẹ má fọ Ọlọ́run ọba fi ṣe okùnfà tẹ́ ẹ̀ fi ní máa ṣe dáadáa fáwọn èèyàn mọ́. Tẹ́nìkan bá sọ ní wàhálà mo ti ṣe wàhálà ìpè mi ò ní débẹ̀ mọ́. Mo ti ṣe wàhálà ìpè mi ò ní fún kọ́bọ̀ mọ́. Mo ti ṣe wàhálà ìpè mi ò ní ṣe báyìí mọ́. Ọlọ́run bá ní ẹ má ṣe báyìí, ẹ má ṣe bẹ́ẹ̀. An tattaqu an tabarru. Ẹ wà lẹ́ ti ṣe wàhálà ìwípé ẹ fẹ́ ṣoore mọ́. Ẹ wàá sọ pé ẹ ti ṣe wàhálà ìpè ẹ fẹ́ fún lóúnjẹ mọ́. Ẹ wàá sọ pé ẹ ti ṣe wàhálà ìpè ẹ ní délé rẹ̀ mọ́. Léyìí tó sì já sí wípé ọmọ yín ni, ẹni délé rẹ̀ kò sì gbọdọ̀ délé tí yín náà mọ́. Ẹ àti mo ti ṣe wà láì. Ọlọ́run ní má ṣe bẹ́ẹ̀. Wa tattaqu. Ẹ wá torí pé tí ẹ ti ṣe wà láì lẹ̀ wá ní ṣe bẹ́ẹ̀, wá ní bẹ̀rù Ọlọ́run bá mọ́ ẹ̀ ní sáfà Ọlọ́run bá mọ́ wá tó sì lè ó bẹ́ẹ̀ iná náà sí. Lágbájá pọ̀ lágbájá wọn ń jà, àwa náà mi ò dá sọ̀rọ̀ wọn mọ́ o. Mo ti ṣe wà láì pé mi ò fẹ́ dá sọ̀rọ̀ wọn méjèèjì nì mọ́. Ọlọ́run ní ẹ wàá mọ agbókọ̀ tèmi ní ó wàá jẹ́ pé mi gangan Lẹ́fi máa wá ṣe sábà bíi pé ẹ fẹ́ ṣàtúnṣe láàrin àwọn èèyàn mọ́. Ọlọ́run bá ní ẹ má jẹ́ yìí wáyé mọ́. Ẹ̀yin mú mi ní dẹ́gbà fọlọ́run, ẹ gbálàyé ọ̀rọ̀ tọ́lọ́run bá ń sọ fún yín. Ìtumọ̀ kan nu tá a lè fún àyà yìí, èyí tí ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà sì fẹnu tí wọ́n fara mọ́ jù nu. Lọ́la wípé àwọn àyà míì nínú Al-Qur'ani ó ń sọ̀pọ̀tì ẹ̀, àwọn náà sì mú fífẹ́ túmọ̀ bẹ́ẹ̀ wá. Nígbà tí Abubakar Siddiq radiyallahu ta'ala anhu lẹ́yìn hadisatul ifiki nínú suratu Nur lọ́hùn, nígbà tí Aisha tó bá Nábì wa Muhammad sallallahu alayhi wa sallam lóògùn bá nínú Mustalaq, tí wọ́n á ṣẹlẹ̀ wípé nígbà tí ànábì tí wọ́n dúró níbi tí wọ́n ti dúró díẹ̀ wípé káwọn ó sinmi, káwọn tó máa wá padà máa lọ ibi tí àwọn ìyàwó Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tí wọ́n dúró sí tí wọ́n ti sinmi, Aisha òun náà jáde, wọ́n lọ ṣe gá. Nígbà tí ó fi wá padà wá, ó ṣàkíyèsí wípé òòka tóun wọ̀, òòka náà ti bọ́ ńgbà tóun lọ ṣe gá. Ó wá ní, a jẹ́ kí n sáré lọ mú òòka mi tó bọ́. Ibi tó ti lọ tó ti ń lọ mú òòka tọ́, àwọn tí ń gbé ràkúnmí Tí wọ́n ṣe léṣe yín ẹ̀, táwọn ìyàwó ànábì ń bẹ nú ẹ̀ tí wọ́n fi ń lọ. Ńgbà wọ́n débẹ̀, wọ́n ṣàkíyèsí pé ṣé Aisha ti wọlé àbí kò wọlé. Gbàtà wọn ti gbé kínní, wọ́n sì rí pé Aisha náà ò sì fi bẹ́ẹ̀ náà kò tẹ̀ wọ́n púpọ̀ dípò pé wọ́n fi ṣàkíyèsí wípé ó kó ó ń bẹnu àbí kò sí sínú ẹ̀. Wọ́n lọ. Aisha wa dé, kò rẹ́ nìkan mọ́. Tọ́ gbogbo rẹ̀ ti dá, ó kúkú wá wábì kan jókòó sí pé tán bá ti dán wọn bá àwọn bá rí mi, wọ́n padà wá gbé mi. Ìkànnì àwọn sàábé wa ń bọ̀ ní tiẹ̀. Ó wá rí wípé ta ni Aisha mọ̀rẹ́, ló bá gbé Aisha sí eré nǹkan ọ̀gùn ẹ̀, ló gbé lọ bá Nabi wa Muhammad sallallahu alayhi wa sallam níbi tó wà, ibi tí wàhálà ti bẹ́ táwọn mùnàfíkì ti ní ìyàwó ànábì hẹ́ẹ́jì rí ìyàwó ànábì kí lè yí, ìyàwó ànábì pẹ̀lú ta ni, tọ́ ọ̀rọ̀ yìí ọ̀rọ̀ ló bá gbàlú, ló bá di sọnù. Tọ́ wá ṣẹlẹ̀ wípé kó wá wá ń sọ sọ́rọ̀ yìí léríṣiríṣi. Ìkànnù àwọn tí wọ́n ń bẹ lábẹ́ Abubakar tí wọ́n ń jẹun lọ́dọ̀ rẹ̀, Abubakar ní ṣàbójútó àwọn wọn ni Hassan bin Sabit àti Mistah. Àwọn wọ̀nyí Abubakar ló ń fún wọn jẹ, gbogbo jíjẹ múmu wọn, lílọ bíbọ̀ wọn, ọwọ́ rẹ̀ ní bẹ. Àwọn náà wá sọ sọ́rọ̀ yìí, wọ́n sọ àìdá sí Aisha lára gbogbo ẹ̀. Àmọ́ lẹ́nu kan dé, nígbà tí Al-Qur'ani wá sọ kalẹ̀ tó wá fọ Aisha mọ́ wípé gbogbo ìtàn mùnáfìkì ń sọ ni irọ́ ni o, wallazi tawalla kibrahu minhu lahu adhabun adhimu. Gbogbo àwọn tí wọ́n dá sọ́rọ̀ yìí àti ẹni tó tún wá ṣe alágbàtẹ̀rù ẹ̀, tó ṣe aṣáájú wọn nídìí ọ̀rọ̀ yìí, tó ìyá wọn àjẹjẹ tán ní lọ́dọ̀ Ọlọ́run o. Abubakar bá ní, ìwọ mísítọ́hù tó ń jẹ níbi tó ń mú lábẹ́ mi náà, àsáni ẹ̀yin tẹ́ ń jẹ níbi tẹ́ mú bí náà, ẹ̀yin náà dá sọ̀rọ̀ yìí. Ǹjẹ́ mísítọ́hù láti sin lọ òní kọ́bọ̀ gbà lọ́dọ̀ mi mọ́, nsù ló ń jẹ kan tí wàá fún ẹ ń bí mọ́, wallahi mi ò fún ẹ ní kankan mọ́. Ọlọ́run bá wọ Abubakar, Ọlọ́run bá wa sọ àyà kalẹ̀ fún Abubakar wípé wala ya'tali ulul fadli minkum was-sa'a an yutu ulil qurba wal yatama wal masakin falyafu walyasfahu ala tuhibbuna an yaghfira Allahu lakum. Ọlọ́run bá ní ẹ̀yin tá a fún lọ́lá, ẹ̀yin tá a fún nígbà yìí nínú àrísìkí, ẹ má jẹ́ ó wáyé o, ẹ má jẹ́ ó ṣẹlẹ̀ wípé ẹ̀yin wá ń búra wípé àwọn aláìní, àwọn ọmọ òrukàn, àwọn tí wọ́n rí jẹ wọ́n rí mu, ẹ wá ń búra pé ẹ̀ ní fún wọn jẹ mọ́ nítorí pé wọ́n hùwà kan, nítorí pé wọ́n ṣe nǹkan kan sí yín tí kò dùn mọ́ ẹ̀yin, ẹ̀yin máa búra wípé ó sì tán láàrin mi pẹ̀lú wọn ni, mi ò fún wọn kankan, á má jẹ́ ó wáyé. Gbogbo ohun tí ẹ ní ṣe ni wípé wọ́n lè yá fún gbogbo àtẹ́báṣẹ̀ yìí, ẹ ṣàmójúkò fún wọn. Wọ́n yẹ́sìfàhù ẹja kan kò lérí tí wọ́n ṣe ni, ẹ mọ́ sọ kankan sí ẹ mọ́, ẹ gbàgbé ẹ̀. Alátò ìbúra yàtọ̀ fún aláwọ̀ làkúnṣe ṣe ẹ̀yẹ náà retí àforíjì látọ̀dọ̀ Ọlọ́run pé kọ́lọ́n kó foríjì yín ni. Àyà ilé yìí pẹ̀lú àyà wa tá à ń bá lọ yìí, ó jọra wọn, ó ń túra wọn ni. Léyìí ló fi jẹ́ pé ìtumọ̀ ilé yẹn náà ni ọ̀pọ̀lọpọ̀ àfa faramọ́ wípé ẹ má máa fi búra kó máa jẹ́ pé mo ti ṣẹ́ wàláhì, mo ti gbọ́ lọ́wọ́n ọba síwájú, bó mo fẹ́ ṣe wàláhì mi gbà, ọgbọ́n mo fẹ́ wá dá sí wàláhì mi, rárá o, lẹ́wọ̀n àmọ́ ajá sí pé wàláhì lẹ́ẹ̀mọ́ wá dì mọ́, lẹ́ẹ̀fì ní ṣe dáadáa fáwọn èèyàn, lẹ́ẹ̀fì ní ṣoore fáwọn èèyàn, lẹ́ẹ̀fì ní bọ̀ àwọn èèyàn lẹ́bùn mọ́, lẹ́ẹ̀fì ní ṣe nǹkan tó dá pẹ̀lú wọn, lẹ́ẹ̀fì ní túnlẹ̀ yín ṣe pé mo ti ṣe wàláhì pé mi ò dá sọ̀rọ̀ nìmọ́ láíláí, mi ò sì dá sí mọ́ náà nu. Èyí ti rí Ọlọ́run ní ẹ má jẹ́ ìyẹn wọn wáyé. Ìyẹn jẹ́ ìtumọ̀ kan tó fẹsẹ̀ rinlẹ̀ tí ẹ̀rí sì pọ̀ lérí ẹ̀. Àmọ́ àwọn àfa àwọn tún mú túmọ̀ kejì wá tí èyí wọn náà nínú túmọ̀ tá a lè fún àyà yìí náà ni. Òun ní wípé wala taj'alullaha urdatan li aymanikum.
Ẹ fẹ́ wá búra, ẹ má jẹ́ pé ẹ má sọ Ọlọ́wọ́n ọba di káìtì tẹ́ ẹ máa wá ta lọ́tún lósì. Gbogbo ohun tẹ́ ẹ bá fẹ́ sọ, ẹ fẹ́ sọ dáadáa, wàláhì, ẹ fẹ́ sọ àyídá, wàláhì, ẹ fẹ́ gbé kinní kan, wàláhì, ó ti gbọ́jà sí i, wàláhì, ó ti gbé tibí síbí, wàláhì, ó wá jẹ́ pé wàláhì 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 náà ni ó máa wá sọ káàkiri, ni ó máa wá gbé kiri. Ẹ mọ́ sọ ọlọ́mọ ọba di káìtì tẹ́ ẹ máa wá ta sọ́tún orúdọ̀tán lé àyèmọ́ nìkún, kó wá jẹ́ pé ọlọ́mọ ọba lẹ́mọ̀ wá gbé sí gbogbo ìbúra yín. Nusbatan li aymanikum, kó má jẹ́ pé Ọlọ́run ọba lẹ́ẹ̀mọ́ gbẹ́lu gbogbo ọ̀rọ̀ yín, gbogbo búra tẹ́ bá ti ń ṣe gbì, ẹ ti gbọ́ Ọlọ́run ọba ṣeré gbà, ẹ ti gbọ́ Ọlọ́run ọba ṣeré, ẹ ti wá fi Ọlọ́run ọba fi di gbogbo ẹ̀ mọ́lẹ̀. Gbogbo ńjẹ́ rọ́ ni ó ti ṣẹ́ wàláhì, ńjẹ́ dáadáa ni ó ti ṣẹ́ wàláhì, nínú gbogbo ọ̀rọ̀ tiẹ̀ wàláhì náà lẹ́ẹ̀mọ́ wá gbọ́ káàkiri. So ẹni tí ẹ bá ta bá ti wá rí bẹ́ẹ̀, tó yẹ sí wípé wàláhì wàláhì wàláhì, ẹ̀rí wípé gẹ́gẹ́ bí ìkànnì àwọn àgbà àwọn àfáà ṣe, ìkànnì àgbà láàrin àwọn àfáà ṣe sọ wípé nígbà tí orúkọ Ọlọ́run bá ti wá, ó ti wá lẹ́ẹ̀sì lérí ahọ́n ẹ̀dá, iyì tí ń bẹ lára ẹ̀ kò ní í fún un mọ́. Àpọ́nlé tó yẹ kó fọ̀rọ̀ Ọlọ́run gbà tí Ọlọ́run bá tí wọ́n bá gbọ́, tó bá gbọ́ Ọlọ́run bá gbó kọ́ Ọlọ́run bá hà lẹ́ẹ̀kan náà tí ó kó jìnnìjìnnì bá, tí ó kó bẹ̀rù bá, kò ní í sí mọ́. Lọ́la pé kí ni gbogbo ìgbà wàláì wàláì, ó ti ṣẹ́ wàláì títí gbà wọ́n wá ń dárúkọ Ọlọ́run ọba nísìnyí, kò tún mọ iyì tí ń bẹ fún mọ́. Ọlọ́run bá fi ní kó má jẹ́ pé ẹ ti sọ yìí wàláì, ẹ ti sọ tìbí wàláì, ẹ ti sọ tìyín wàláì. Pàtàkì jùlọ àyìn àwọn tí ń ṣòwò. Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam, al-halfu manfaqatun lis-sil'a mamhaqatun lil-baraka. Ìmọ̀ wa búra sírí ọjà. Wàláhì àpò mẹ́wàá mo fi ra gbogbo ohun tó sì fi ọjà kò márùn lọ, tó sì ti ṣe wàláhì wàláhì wàláhì, kí ẹni tó fẹ́ rajà lọ́dọ̀ ẹ̀ kó bá lè rí pé ó ti fowó kọ Ọlọ́wọ́n ọba síbẹ̀, kí yẹn pa lè ra lọ́dọ̀ ẹ̀ lápò mẹ́wàá lọ́wọ́ gbowó kọ Ọlọ́wọ́n ọba. Ànábì ní alhalifu manfaqatun lis-sil'a, bẹ́ẹ̀ ni ẹni tó fẹ́ rajà lọ́dọ̀ rẹ yóò tó orúkọ Ọlọ́run bá fi ra lọ́dọ̀ rẹ pẹ̀lú owó tó pọ̀. Àmọ́ ó máa rówó, alùbáríkà ó sì máa sọnù nínú ọjà rẹ. Lóòótọ́ owó rẹ ó máa pọ̀, èrè rẹ ó máa pọ̀, àmọ́ kò ní sàlùbáríkà ń bẹ̀ mọ́. Kò sì sí ntọ́jà fi ń jọ́jà bó tó jẹ́ àlùbáríkà lọ. Ìgbà tí ò bá wá àlùbáríkà nínú ẹrù mọ́, ẹrù ń tánu ń tánu, torí pé nínú àwọn ọmọ ogun Ọlọ́wọ́n ọba tí ń jẹ́ ká yé ọmọ ènìyàn ó dáná làlùbáríkà. Ọlọ́run kò fa àlùbáríkà sọ́jà yín. Àdúrà ńlá ni wọ́n ṣe fún wọn o. Wàláhì Ọlọ́run kò owó tí wọ́n fi ń san ò sí o. Tá ǹjẹ́ nídìí eléyìí báyìí, ìtumọ̀ méjèèjì náà nù tí ń bẹ fún àyà yìí. Ẹ má fọ́ Ọlọ́run ọba ṣe gàgá wípé mo ti ṣẹ́ wà láìpẹ́, mi ò ṣe, mi ò ṣe má, mi ò ṣe má náà nù. Àmọ́ ti ṣẹ́ wà láìpẹ́, mi ò ní fún ní nǹkan kan mọ́, ìtumọ̀ kan nù. Ẹ̀kejì ni wípé ká wá sọ Ọlọ́wọ́n ọba di tẹ́ máa fi ta káìtì, máa fi ta yín káàkiri, wá jẹ́ sí gbogbo bí tá a bá ti rẹ̀yìn wàláì wàláì náà lẹ́gbẹ́ sẹ́nu. Rárá o, ẹ wá ṣe dáadáa, ẹ sì wá bẹ̀rù Ọlọ́run. Gbogbo ohun tó yẹ kẹ́ ẹ ṣàtúnṣe láàrin àwọn ènìyàn ẹ máa ṣe. Wallahu sami'un alim. Ọlọ́wọ́n ọba ó ń gbọ́ ọ̀rọ̀ ẹnìkọ̀ọ̀kan, ó sì nímọ̀ nípa tí kó wà bá ṣe. Ǹjẹ́ èyí ni àyà wa àkọ́kọ́ ní ìpàdé wa tòní. A máa tẹ̀síwájú nígbà tí a bá sinmi díẹ̀ tí a fi máa bẹ̀rẹ̀ pẹ̀lú àyà kejì. Kí Ọlọ́run kó gbàdúrà wa.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillahi wassalatu wassalamu ala rasulillahi. Ẹ̀yin tí ẹ wà nílé lóko láyìíká yìí tí kò wá ń bẹ tẹ́ ń tẹ̀lé wa lórí ètò wa tòní, ètò wa tafsir al-Qur'an al-Karim, tafsir suratul Baqara tí a ń bá lọ. Aya àkọ́kọ́ tí a kọ́ mẹ́nu bà náà ni aya 224. Aya tí a fẹ́ wá mẹ́nu bà báyìí òun náà ni aya 225 tí Ọlọ́run bá ń sọ wípé la yu'akhidhukumullahu billaghwi fi aymanikum walakin yu'akhidhukum bima kasabat qulubukum wallahu ghafurun halim. La yu'akhidhukumullahu billaghwi fi aymanikum. Ọlọ́run bá ní mi ò ní bá yín wí, mi ò ní jẹ yín níyà nígbà tó bá já sí pé ẹ búra, àmọ́ ìwúrò ìbúra lẹ́yìn ṣe ń ti yín alágú. Ìbúra ẹni tí ń sọ̀rọ̀ tí ó kàn fẹ́, ó kàn fi wàláhì, kìí ṣe tèyí tọkàn rẹ̀ ń bẹ lára rẹ̀ ló fi ń sọ. Yẹn ni wọ́n ń pè ní yẹmínú làgùí. Tawada ní ìbúra tawada, kìí ṣe ìbúra kan tí ń bẹ lẹ́mìí rẹ̀ pàtó. Aisha ó tú yẹmínú lágùí fún wa nínú ọ̀rọ̀ rẹ̀ wípé òun ni tí baálé tí máa ń lò nígbà tí bá ń sọ̀rọ̀ pẹ̀lú àwọn aráalé rẹ̀, tí ó mọ láwàláì, tí ó mọ sọ pé Ọlọ́run, mo fọlọ́run fi ọ̀rọ̀ yìí àgbà tó bí mo ṣe ń bọ̀rọ̀ bí ṣe ń bọ̀rọ̀ ni wàláì, ọ̀rọ̀ yẹn dáa jù, wàláhì mo sì gbádùn ọ̀rọ̀ ẹ̀, wàláhì ó sì mọ̀ ọ̀rọ̀ sọ, wípé àwọn wàláhì bẹ́ẹ̀ kò sí láìfí níbi èyí o, kò sí láìfí níbi ká ṣẹ́ wàláhì lérí ọ̀rọ̀ tí kìí ṣe ọ̀rọ̀ gidi, kìí ṣọ̀rọ̀ tó kò látọkàn wá lérí pé a fẹ́ ṣe nǹkan kan lérí rárá. Ìwọ̀nba à ń sọ̀rọ̀ lọ la kàn fẹ́ kan ọ̀rọ̀ nípa. Ah, wàláhì bíláhì tàláhì mo gbádùn àwọn ọ̀rọ̀ ni. Ọlọ́run ní a ní nǹkan báyìí ń ṣe lérí èyí o. Lérí èyí náà, ọ̀nà méjì làwọn afáàgbà tó tafsir náà gbà tó àyà yìí tó sì yá ṣàlàyé rẹ̀ fún wa. Òun ni wípé tá a bá rí àyà yìí, tá a bá wo àyà yìí, la yu'akhidhukum, Ọlọ́run ọba ní òun ò ní ìbáwí tóun fẹ́ ṣe fún yín, òun ò sì níyà kan tóun fẹ́ fi jẹ yín lérí àwọn ìbúra tẹ̀ ń bú, lérí àwọn ọ̀rọ̀ lásán, àwọn ọ̀rọ̀ tí ò ní valeur kan láàrin ara yín tẹ́ ẹ bá ń sọ. Mo rò pé wàláhì mo kàn á gbàgbé pé nǹkan bẹ́ẹ̀ kan wáyé ni, wàláhì mi ò ṣàkíyèsí ni, mo rò pé yóò rí bẹ́ẹ̀ ni, wàláhì mo rò pé bẹ́ẹ̀ ló fẹ́ rí ni, pé irú àwọn bẹ́ẹ̀. Àwọn àfáà wa ní mu'akhadha, ìgbà wo ni máa ń wáyé ká ṣèbáwí fúnni lérí nǹkan? Ìgbà wo ni ìsìláàmù gbébáwí kalẹ̀? Tọ́ tó pé tí ń bẹ nínú ìbúra, ọ̀nà mẹ́ta ni ìbúra pín sí. Ká búra lérí tó ti wá lọ tá a ti ṣe wá lọ, kó o má ṣe kó o wá ní wàláhì mo ṣe. Ah, yẹ̀mínú gàmúsù nù, yẹ̀mínú tí ń tẹ ní rì sínú ẹ̀ṣẹ̀ ni wọ́n ń pè yìí o. Mùsùlùmí à ń láti rí lọ́dọ̀ mùsùlùmí. Ká búra lérí tá a ti ṣe tá a fẹ́ ṣe lọ́jọ́ iwájú, yẹ̀mínú mùnà àkìdá ni èyí tá a búra wípé a fẹ́ ṣe. A lè ṣe tàlíkù ẹ̀ sérí nǹkan, ó sì lè wá lásán, A lè ní tí lágbájá bá ṣe nǹkan báyìí, wàláhì má ṣe nǹkan báyìí fún. Yẹ̀mínú ta'liq nù lérí ntí a fẹ́ ṣe lọ́jọ́ iwájú. Ó sì lè jẹ́ lásán bẹ́ẹ̀, wàláhì mo fọlọ́run bá búra fún yín, máa ṣe nǹkan báyìí tó bá dìgbà báyìí, tí ò sí májẹ̀mú, wọn bá jọ ló fi sí tí bá ti ń bẹ láyé dàsìkò náà yóò ṣe fún. Yẹ̀mínú dhannu sí ń bẹ lérí wípé wàláhì nǹkan báyìí ń rò pé báyìí ló láti jẹ́, ó bá sì ti jẹ́ bẹ́ẹ̀ náà ni gẹ́gẹ́ bí mo ṣe ń rò yẹn, wàláhì máa ṣe nǹkan báyìí. Yẹ̀mínú dhannu ni. Tó ìgbà wo ni mu'akhadha ní ìbáwí máa ń wá lérí ìbúra? Nígbà téèyàn bá sọ wípé wàláhì máa ṣe nǹkan báyìí fún lágbájá níjọ́ báyìí, tó bá dijọ́ náà tí ò bá ṣe, ó di hanthunu, ó lòdì ìbúra, ó ṣe Ọlọ́run ọba látara búra, kò mú ìbúra tó bó ṣe búra ni kò mú ṣẹ níwájú Ọlọ́run. Àìmọ́ mú ìbúra ṣẹ, ìlérí ṣẹ, àìmọ́ mú ṣẹ yóò mú ni jìyà lọ́dọ̀ Ọlọ́run. Náà ni àyà Máyídà ló fi ṣàlàyé èyí o, wípé tó bá di bí wípé ó wá búra tó wá mú ṣẹ, fakafaratuhu it'amu asharati masakina min awsati ma tut'imuna ahlikum aw kiswatuhum aw tahriru raqaba. Kí ló fẹ́ fi tánràn ìbúra rẹ lérí wípé wàláhì ń ṣe nǹkan báyìí tó wàá mú iṣẹ́ mọ́? Gbálà yẹ Ọlọ́wọ́n bá dáadáa nínú Suratu Maida, Ọlọ́run lè yí ohun ti wá. Kí lọ́wọ́n bá wí? It'amu asharati masakin, aláìní miskin 10 ló fún lóúnjẹ. Min awsati ma tut'imuna ahlikum aw kiswatuhum, min awsati ma tut'imuna ahlikum, ní òdiwọ̀n láàárín tí ò ní kọjá tó ń fún àwọn aráalé rẹ jẹ, òṣùwọ̀n táwọn aráalé rẹ ń jẹ léyìí tí ó gbajúmọ̀ jù, léyìí tó wà láàárín tí gbogbo ohun yẹn ń jẹ. Àníkó bó bá já sí pé ìrẹsì páànù kan ní tó àwọn èèyàn náà ni ó fún un lọ́la pé ìhun ló gbajúmọ̀ jù. Tó bá já sí pé kẹ́yìn kan tó yó láwùjọ tiyín, páànù 2 ni ó jẹ, páànù 2 náà ló fún léyìí tó gbajúmọ̀. Àmọ́ ó mọ̀ wípé kó tó lè jẹ kó tó yó, irúfẹ́ àwọn òṣìṣẹ́ tí ń ṣiṣẹ́ oko wọ̀nyí, kí wọ́n tó lè yó, wọ́n láti jẹ páànù 3, wá fún ní páànù kan jẹ. Kì í ṣe haúsá tìmọ́tò tí ìmúna alékùn nù. Ẹ̀yìn tí irúfẹ́ wọn àwọn èèyàn bẹ́ẹ̀ ń jẹ, àwọn táwọn mọ̀ pé àwọn aráàlú yín, àwọn èèyàn yín ń tẹ̀ ń fún wọn jẹ tí wọ́n fi ń yó náà lọ láti fún un jẹ. Àwọn kèsì wọ́n tó hùn àbẹ́yàn 10 bẹ́ẹ̀ kó fún ọ̀ràn aṣọ sí wọn lọ́rùn. Òun ló fi tánràn ìlérí tó o ṣe, ìbúra tó o ṣe wípé wọ́n fún lágbájá ní nǹkan báyìí. Àwọn tó àárẹ̀ wọ́n kọ̀ bá lọ́njìnà bó bá sì ní kápá yìí wọn, ẹrú kan kó bọ́kọ̀ ẹrú kò lọ́rùn ẹ̀ ló fi tánràn ìlérí tó ṣe ni, ìbúra tó ṣe síwájú Ọlọ́run ọba ni. Èyẹ lérí al-yamin al-munaqida tá a fi sọ́jọ́ wájú wípé a ṣe tá a bá wá mú iṣẹ́, tó o bá mú ìlérí níṣẹ́, tó o mú búra tó o ṣẹ́ ni, o gbọ́dọ̀ tánràn wájú Ọlọ́run. Èyí ń ló ṣe déédéé mọ́ èyí tá à ń bá lọ yìí, la yu'akhidhukumullahu billaghwi fi aymanikum. Ọlọ́run ọba wa ń sọ wípé lọ́dọ̀ àwọn afáǹgbà tó jẹ́ sí pé mu'akhadha ń bẹ, ìgbà tá a bá sì ń búra lọ́wọ́ àti ilé sọ pé àṣẹ àbá àṣẹ tí báwí ó fi dé. Ìgbà tọ́lọ́wọ́n bá sì wá ń lò níbí, Ọlọ́wọ́n bá lóun ò ní mú yín lérí àwọn ìtẹ́ ẹ bá fi ṣe yẹ̀yẹ́ ń bẹ̀, tó pé tàwàdà ni, kìí ṣe èyí tí ọkàn yín dúró lérí ẹ̀ sánmú, tó pé tàwàdà lẹ́ẹ̀ fi ṣe. Lásìkò ìgbà tí yín tẹ́ ń sọ àti ìmọ̀ bẹ́ẹ̀ fẹ́ ṣe bẹ́ẹ̀ ní ṣe tó bá yá, Àti ilé sọ̀rọ̀ pàwàdà ni àbí ò jáwàdà. Làwọn àfáà pàtàkì jùlọ Imam Malik ló fi sọ wípé èyí yẹ̀mínú zọ́nù ní ká gbé sí. Yẹ̀mínú wo? Yẹ̀mínú zọ́nù ní ká gbé sí. Tó Imam Malik, àwọn ìbúra táwọn ń bú lẹ́yìn à ń sọ̀rọ̀ nínú láàrin ra wa, ẹnìkan sọ̀rọ̀ láàrin pé wàláhì kìíní kan, ó lè yìn àfikàn ọ̀rọ̀ nípa lásán ni, kò sínú lágú. Nítorí wípé ìgbà tá a bá ń gbọ́rọ̀ kalẹ̀ lọ, ìbáwí ò sí lérí èyí ń tẹ́lẹ̀ fún rẹ̀, lérí àwọn ìbúra tá a bá bú tá a fi kan ọ̀rọ̀ ń pa, kò sí ìbáwí kan lérí ehun díhun tẹ́lẹ̀. Àmọ́ ẹni tí ń rò wípé nǹkan báyìí ó rí báyìí tí kò wá padà rí bẹ́ẹ̀, ó jẹ́ sí pé nígbà tí gbà wọn wá ń lọ, ó wá fojú hàn sí i wípé bó ṣe rọrọ̀ yìí kọ́ lọ̀rọ̀ wá jẹ́ o. Àwọn ẹni bẹ́ẹ̀, àwọn ni Ọlọ́run ọba ń lò níbi pé ìgbà tó wá rí bó ṣe rí ni o, Ọlọ́run ò ní ìbáwí tó fẹ́ ṣe fún yín lérí èròǹgbà yín tẹ́ ẹ rò, lérí àbá yín tẹ́ ẹ dá ṣeré rẹ̀. Ìtumọ̀ méjèèjì náà ló sì lọ lọ́dọ̀ wọn àfà, nítorí tàkọ́kọ́ ara wọn hadisi tó ti lẹ́yìn gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yálà wa Aisha tó fi tì lẹ́yìn. Ìtumọ̀ tí Imam Maliki náà sì mú wá, èyí náà tún lọ. Méjèèjì náà làwọn àfà lò fún tẹ̀fsíìrì àyà yìí lérí wípé nínú ká sọ̀rọ̀, nínú ká gbọ́rọ̀ kalẹ̀, ká máa wá ṣàwàdà, ká máa sọ àwọn ọ̀rọ̀ tí kìí ṣe ọ̀rọ̀ tó kò láti inú ẹ̀mí wa wá, léyìí tó kàn já sí wípé a kàn fi ń fọ̀rọ̀ ilẹ̀ ni. Ah, wàláhì mo gbádùn ọ̀rọ̀ ni, mo gbádùn tẹ̀fsíìrì ni, mo gbádùn wàláhì tàláhì, ah, ó sì mọ̀rọ̀ sọ, wàláhì ó sì mọ̀yán pọ́nlé, ah, Ọlọ́run mo fi bọ́ra fún yín lágbájá, ah, ó respect èèyàn, ah, wàláhì tẹ bá tẹ dọ́dọ̀ ẹ̀, ah, wàláhì ó sì ṣe èèyàn. Gbogbo àwọn wàláhì ni tá a kàn fi ń kan ọ̀rọ̀ nípa, tá a kàn fi ń tún ọ̀rọ̀ ṣe, àfi ń tún ọ̀rọ̀ ṣe lásán ni. Ọlọ́run bá ní mi ò ní nǹkan ṣe pẹ̀lú yín níbi eléyìí o, a sì ní láì fi kan fún yín tá a lè sọ fún yín nínú àwọn ọ̀rọ̀ yín tẹ̀ ń sọ láàrin ara yín ni, ọ̀rọ̀ abúlé ni, ọ̀rọ̀ àwùjọ ni làwọn eléyìí. Tọ́ èwo wá lèyí tó jẹ́ pàbàmbarì níwájú Ọlọ́run? Ọlọ́run bá ní walakin yu'akhidhukum bima kasabat qulubukum. Tọ́ ẹ wá gbọ́rọ̀ wọn. Àwọn ìbúra tí kásábàtú kùlùbùkún, tí ọkàn yín tó rò tó palẹ̀ mọ́, tó sì wá ní màá ṣe báyìí, ìyẹn lérí al-yamin al-munaqida tó fẹ́ ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú nù. Ó rò ó dáadáa, ó palẹ̀ rẹ̀ mọ́, ó wo agbára ẹ̀, ó wo àti ṣe ẹ̀, ó wo bó ti ṣe lè ṣe. Ó ní lágbájá máa fún ọ níye báyìí tó bá dọjọ́ báyìí, wọ́n padà wá wò mí lé. Tọ́ ṣé o mọ iye èèyàn tó ti ṣàdéhùn fún bẹ́ẹ̀, tó sì mọ èèyàn tó ti sọ bẹ́ẹ̀ fún, tí wọ́n wá ń kalẹ̀kùn rẹ, tí wọ́n wá ń lé ọ káàkiri, wọ́n fi fóònù lé ẹ tí wọ́n ń sá káàkiri, ó wàá dáhùn lóhùn mọ́ pé tọ́ gbogbo àwọn tó ti sọ bẹ́ẹ̀ fún kó o tó tán rẹ̀ níwájú Ọlọ́run. It'amu asharatu masakin min awsati ma tut'imuna ahlikum aw kiswatuhum. Kó gbọ́ yìí síbẹ̀. Tó bá wá ṣẹlẹ̀, èyí náà tún lọ, yu'akhidhukum bima kasabat qulubukum. Bàbá, ẹ mọ̀ pé ẹ ṣe, ẹ sì mọ̀ pé yẹ̀mínú zúrù, irọ́ kẹ́dẹ́lẹ̀ ń pa, ẹ mọ̀ pé kò ṣẹlẹ̀, ẹ wá ń búra pé wàláhì ó ṣojú mi, wàláhì mo rí gbogbo yẹn, yẹ̀mínú gàmúsùn nù.
Ẹ wàá rí ìbáwí Ọlọ́run tààrà. Nítorí pé ibi tí yẹ̀mínú gàmúsù burú sí ni wípé òun ò ní kàfàrà ń tiẹ̀, kò sí ní tẹ́lẹ̀ fi tánràn, torí pé ohun tó ti wá lọ ni kẹ́ tó búra. Ẹ ti rò ó lẹ́mìí ara yín lẹ wá ń búra sérí irọ́. Yẹ̀mínú gàmúsù nu tí gàmúsù nu wípé ntẹ̀nírì sínú ẹ̀ṣẹ̀, kò wá sábàáyọ kan fún yín bẹ́ẹ̀, kò wá sí ntẹ̀fìrì tán ẹ̀ ju kíkẹ́ túbà lọ lọ́sọ́dọ̀ Ọlọ́run. Tó bá já sí wípé ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ kan ló so mọ́ kẹgbẹ́tọ̀ ẹ̀ fún, tẹ́tọ̀ kan kò bá so mọ́ tọ̀, kẹ́ padà sẹ́yìn kẹ́ túbà. Tẹ́ bá túbà ní ìdẹ́ tó bọ́ mbẹ́, bẹ́ẹ̀ bá wá túbà tọ̀, ìmọ̀ bẹ́ẹ̀ ṣe fẹ́ yanjú ọ̀rọ̀ ra yín níwájú Ọlọ́run lérí ìgbà tó bá ti jẹ́ sí pé yẹmínú sọ yẹmínú remos yẹmínú zúrì kàbáyìrí ńlá ńlá lòún tiẹ̀ kàbáyìrí gàmúsù gan kàbáyìrí ni, zúrì tiẹ̀ tuntun jẹ́ kàbáyìrí ti èyí tẹ aláwọ̀ ṣahadatu zúrì, aláwọ̀ ṣahadatu zúrì ẹ̀ẹ̀mẹ́ta lànàbì fi ń sọ tiẹ̀ tiẹ̀. Wa kana muttaki'an fajalasa, ànábì ó fara rọ sára ọ̀pá kan ni nígbà tí wọ́n ń sọ̀rọ̀ àwọn ẹ̀ṣẹ̀ kàbìtì kàbìtì níwájú Ọlọ́run, ó wá ní aláwọ̀ ṣahadatu zúrì, ẹ̀rí èké, ẹ̀rí èké, ó sọ tó wá jókòó. Ha mọ̀ bọ́ ọ̀rọ̀ tó gbà nábì kó ń du ó tó mú un jókòó, ọ̀ní ẹ̀rí èké o, òun ni wọ́n fi ń jẹun lóde ní, òun ló fi ń ṣe fáàrí. Wọ́n ti ń pè ọ́ lọ tribunal ilé ẹjọ́, ẹ̀ ń tí ò ṣẹlẹ̀ wá búra lérẹ̀ wípé ó ṣẹlẹ̀, wọ́n ti kó mílíọ̀nù sínú kọ́ǹtì fún ọ, wọ́n sá ti sọ pé ó ṣojú mi, mo ṣe ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ló wá ń jẹ́rìí irọ́, jẹ́rìí èké, òun jẹ́rìí irọ́ lérí owó tó o fẹ́ gbà, ó ń bá yé rẹ jẹ́, ó ń bá yé àwọn ọmọ ẹ jẹ́, ó ń bà tí sun rẹ jẹ́. Kì í ṣe tẹ́nìkan ń ṣe láyé, gbogbo àwọn tó ṣe ń jọ òní ìbò kí ni wọ́n fi dà, òun ni wọ́n náà tó gbé dání níṣẹ́. Ọlọ́run ní gbogbo ẹni tó bá ti wá fọ́, torí pé iṣẹ́ ọkàn ni, ọkàn rẹ ló fẹ́ ṣiṣẹ́ mẹ́. Lọ́lọ́run fi ní yu'akhidhukum bima kasabati kulubukum, ẹ̀ńtọ́kàn yín bá ṣe níṣẹ́ lọ́lọ́run ọba yóò fi bá yín wí fọjọ́ iwájú. Tẹ́ bá palẹ̀ rẹ mọ́, tẹ́ bá palẹ̀ rẹ mọ́, tẹ́ fi ọkàn, tẹ́ fi sínú ọkàn yín, tẹ́ wá rántí rẹ̀ ní gbogbo ìgbà, tẹ́ wá mú iṣẹ́ tọ́ ẹgbẹ̀sán rẹ̀. Bẹ́ẹ̀ bá wá mú iṣẹ́ tọkàn yín sọ pé mi ò sì ní í ṣe é fún, tẹ́ sì ti fi ọkàn ẹni tó ń sára ara sára ọ̀rọ̀ ni tọ́, àfi kẹ́ tánràn. Tẹ́ ẹ bá wá kọ̀, tẹ́ ẹ bá tánràn tọ́, ẹ̀san tí ó tẹ̀lé yóò máa tẹ̀lé yín níwájú Ọlọ́run. Ìyẹn bá wá wo àwọn orúkọ Ọlọ́run tó lóun bá fi wá parí ọ̀rọ̀ yìí. Wallahu ghafurun halim. Ghafuru lọ́lọ́run, tó o bá túbá lérí yẹ̀mínú gàmúsù, Ọlọ́run ọba yóò gba tútúbà rẹ̀. Halimu kò yóò wá ṣe sùúrù fún ọ, kò ní jẹ ọ́ yá, yóò ṣe sùúrù, kò ní jẹ ọ́ yá. Tó bá sì jẹ́ sí pé ti kàfàrà náà ni, gbà tó o bá ti ṣe kàfàrà, Ọlọ́run ọba yóò foríjì ọ́. Halimu kò wá ní fìbáwí fi mú fún ọ, yóò sì ṣe sùúrù lérí wípé ó sì ló kọ́ mi, ó kọ́ mi ló fi ṣe, ló fi fa àwọn ẹ̀ lọ́kàn balẹ̀, kò tó wá fún owó kọ́ mi níyì tó yẹ mọ́. Wọ́n náà wọ ọba ayé, wọ àwọn tó ti nípò díẹ̀ kan, ṣé wọ́n ní sùúrù ẹ̀ wọ́n lè gbà á? Àwọn lè gbà o. Tó o bá gbé wọn sí, o bá ti fi wọ́n fi ṣàgàsọ̀ débì kan, tó o bá ẹnìkan bá wá dé tó bá ní òun fowó ikọ̀ yín fi jẹun káàkiri ni o, ẹ̀yin ní ń pè síwájú gbogbo ohun tó bá sì sọ fún àwọn èèyàn kì í mú iṣẹ́ o. Ó mọ táwọn adájọ́ ń pè, wọ́n á fọ àwọn wá síbẹ̀ ni, wọ́n á jẹun yà tààrà ni. Àmọ́ Ọlọ́run bá ní Halimu lòun tóun, sùúrù ni, àníyà kan fi jẹ yín. Ẹ sá ti tánràn, tẹ bá ti tánràn ó bù ṣe. Àyà tí wọ́n ń tẹ̀lé tí ń jẹ́ 126, Ọlọ́run bá ní lilladhina yuluna min nisaihim tarabbusu arba'ati ashhur Fa in fa'u fa inna Allaha ghafurur rahim wa in azamu talaqa fa inna Allaha sami'un alim. Àyà méjèèjì yìí wọ́n ń tẹ̀lé ara wọn ni, wọ́n jọ ń ṣàlàyé nǹkan kan ṣoṣo náà ni. Ọlọ́run ọba ó ní kábúra kábúra yìí, mo fẹ́ ṣàlàyé kan fún yín, ìbúra tó jẹ mọ́ ìyàwó, ìbúra láàrin lọ́kọ sáya nìkan lèyí ti dúró lérí ẹ̀. Bó ló ṣe wá jẹ́ lọ́kọ sáya kí ìsìlámù tó dé, àwọn lárúbáwá wọn ní àdà kan tí wọ́n máa ń sábà ṣe. Ó níyàwó àmọ́ kò fẹ́ràn ìyàwó náà mọ́, kò fẹ́ bá ṣe pọ̀ mọ́, kò sì fẹ́ kó bá gbé mọ́, kò fẹ́ bá gbé mọ́, kò sì tún fẹ́ kó wà ní sàrándì ẹ̀ mọ́, kò sì fẹ́ kẹlòmíì ò tún fẹ́. Òun ò fẹ́ mọ́, àmọ́ kò fẹ́ kẹlòmíì ò tún fẹ́. Yóò wá ní òun fi Ọlọ́run bá fi búra, bọ́lá òun ṣe tó náà la mi ò súnmọ́ ẹ mọ́. Kò ní fàlàsì, kò ní sọ pé mi ò súnmọ́ ẹ mọ́ fọ́dún kan, fóṣù kan, rárá, yóò ní mi ò ní súnmọ́ ẹ mọ́ láyé mi. Kò sì kọ́ lẹ̀ tí yóò fi já sí wípé ẹni obìnrin ni yóò fi lọ wá ọkọ mi. Ó ti wá búra lé lérí bẹ́ẹ̀ tí ò sì kọ́. Obìnrin ni kò ní jẹ́ obìnrin tí ó ti kọ́kọ́, kò ní gbẹ́ jẹ́ adélébọ̀, kò sì sílé ọkọ, torí pé ọkọ ti búra kó òun súnmọ́ mọ́. Wọ́n á wà bẹ́ẹ̀. Kíní yẹn wá jẹ́ problem nínú society kí Islam tó dé, táwọn obìnrin ń jẹ ìyà yẹn léyìí tó pọ̀. Gbà tí Islam wá dé, Ọlọ́run ọba wá fètò sí, ó wá ṣe lálàyé, wá ń sọ wípé lilladina yuluna min nisaihim, fún gbogbo ẹnikẹ́ni nínú yín tó bá wá ń búra lérí àwọn ìyàwó rẹ̀, ń búra sí àwọn ìyàwó rẹ̀ pé lágbájá mi ò súnmọ́ ọ mọ́, wàláhì mi ò ní súnmọ́ ọ mọ́, tó bá ti wá fọlọ́wọ́n bá fi búra lérí wípé kò ní súnmọ́ ìyàwó rẹ̀ mọ́, tí ò fàsìkò sí, kò sọ wípé mi ò ní súnmọ́ ẹ fóṣù kan, fóṣù méjì, fóṣù mẹ́rin, láàrin oṣù márùn-ún mi ò ní súnmọ́ ẹ, láàrin ọdún kan mi ò ní súnmọ́ ẹ, kò sọ, ó kàn fi ilẹ̀ bẹ́ẹ̀ bí wọ́n ṣe ń ṣe kíjà ìlí níjà ìlí kí ìsìlámù tó dé. Ọlọ́wọ́n bá ní ẹ bá ń sọ fún gbogbo ẹni bẹ́ẹ̀, tarabbusu arba'ati ashhuri, ìrẹ́ ìyàwó gbọ́ àgbọ́ dáadáa, oṣù mẹ́rin ni ó fi ṣe sùúrù kò fi retí ẹ̀. Oṣù tarabbusu, ẹ̀yin adájọ́, ẹ̀yin olófin, ẹ̀yin aláṣẹ, ẹ fún un lóṣù mẹ́rin kó fi máa ṣe sọ fún arábìnrin náà pé oṣù mẹ́rin kó fi máa ṣe sùúrù kó fi máa retí ẹ̀. Oṣù mẹ́rin rẹ̀ tọ́ ẹ̀. Ń já sí pé Islam gbé ó fún ọkùnrin lóṣù mẹ́rin kó fi lóhùn òsúnmọ́ ìyàwó tòun, ẹnìkan ò lè bá wí láàrin oṣù mẹ́rin. Tó bá búra ẹlẹ́yẹ̀ bẹ́ẹ̀, ẹnìkan ò lè lé, ẹnìkan ò sì lè máa mú káàkiri máa ní rárá oṣù mẹ́rin ní Islam gbé kalẹ̀ fún. Tóṣù mẹ́rin bá fi pé, ó di dandan kó dàbúrà nìdúró, ìlérí ìbúra tó bú ni, ó di dandan kó padà sẹ́yìn níbẹ̀. Tó bá jẹ́ sí wípé ó búra kalẹ̀ bẹ́ẹ̀ tí ò mú àsìkò ni, ó di dandan kó súnmọ́ ìyàwó rẹ̀ nígbà tóṣù mẹ́rin bá pé, kó wá ṣe kíni, kó wá ṣe kàfàrà àyẹ̀mínú rẹ̀, ní wípé kó fún yàn mẹ́wàá lóúnjẹ jẹ, tàbí kó wọ aṣọ fáwọn èèyàn mẹ́wàá, àbí kó lọ́bọ́ lẹ́yìn ìgbà tó bá súnmọ́ ìyàwó nìtàn, yóò wá ó di wípé ó ti lòdì sí, kò mú ìlérí rẹ̀ dópin nù, yóò ṣe kàfàrà, yóò fi tánà. Ìyẹn jẹ́ òfin Islam.
Tó bá di wípé fa in fa'u, tọkọ bá wá padà sẹ́yìn tó súnmọ́ ìyàwó rẹ̀, tó mú ìyàwó rẹ̀ tó padà fà á mára, tó sì bẹ̀ sí ní padà sẹ̀mí pẹ̀lú ẹ̀, tó pè ní ìyàwó rẹ̀ ó tó di ìyàwó ẹ̀ padà, fa inna Allaha ghafurur rahim, ọlọ́wọ́n ọba yóò ṣàforíjì fún, yóò sì padà kẹ́. Wàyí náà zàmù tọ́lá, tó bá sọ pé tọ́ ibi tó dé yìí tọ́ èmi ìfẹ́ fẹ́ mọ́, tó bá lóun ò fẹ́ mọ́ o, fa inna Allaha sami'un alim, ọlọ́wọ́n ọba náà ni mo ti gbọ́, mo sì ti máa ti bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Òun ọba tó ń gbọ́ ní tẹ́ wí ni, òun ọba tó ń sì nímọ̀ sí gbogbo ohun tí ń lọ láàrin ni. Ǹjẹ́ nígbà ṣókí gẹ́gẹ́ bí àsìkò, lilladhina yuluna min nisaihim tarabbusu arba'ati ashhur, gbogbo ẹni tẹ́ bá ti búra lérí àwọn ìyàwó yín o, ìyàwó lérí wípé mi ò súnmọ́ tẹ́ búra sí ìyàwó lẹ́tọ̀ oṣù 4, lẹ́yìn oṣù 4 ó di dandan kẹ́ ẹ súnmọ́, kẹ́ ẹ sì táràn ìbúra yín tí ẹ búra níwájú Ọlọ́run. Tẹ́ bá ti ṣe bẹ́ẹ̀, fa inna Allaha ghafurur rahim. Tẹ́ bá wá kọ̀ wípé mi ò lábàṣepọ̀ kan mọ́, tọ́ ó di wípé ẹ gbọ́dọ̀ divorce dénú. Tẹ́ bá sì ti wá ní ẹ̀kọ́ náà ni, fa inna Allaha sami'un alim, ọlọ́wọ́n ọba tí ń gbọ́ràn ni tó sì máa tí kó wá ń ṣe. Ǹjẹ́ bí tí a ti dún ní àyájọ́ tòní nínú tafsiri wa, kí ọlọ́wọ́n ọba kí kó ṣàlékún àgbọ́yé ẹnì kọ̀ọ̀kan wa, kó sì fún wa lẹ́san tí ń bẹ lára alukur'ani, kó wá ṣe ní ìmọ̀lẹ̀ fẹ́mi àtẹ̀yìn níyà ayé àti lọ́la alkiyama àti lérí sirat tá a fi lọ́jọ́ pàdé nínú ọgbà àlìjẹ́nà, àlìjẹ́nà Firdaus. Subhanaka Allahumma bihamdik, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk.
الله.